Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ máa ń calculate owó mi ahead ni. Tí n bá jèrè ₦10 lénìí, tí mo fi kún owó mi, màá tún ti ka ₦10 ọ̀la, ọ̀sẹ̀ tó ń bọ̀ mọ́ owó yẹn, màá tún máa ṣí pé ó di báyìí, ó di báyìí. At the age of 13, mo yá àwọn parents mi ní £20. Ìgbà yẹn, pounds náà sì ń ná.
Nígbà yẹn.
Ah, ẹ wo, ṣe rí, Ọlọ́run má jẹ́ àbí ọ̀lẹ lọ́mọ. Ọlọ́run má jẹ́ àbí ọ̀lẹ lọ́mọ. Ọlọ́run má jẹ́ àfẹ́ ọ̀lẹ láya. Ọlọ́run má dẹ̀ jẹ́ àfọ̀lẹ lọ́kọ.
Lọ́kọ.
Yeah, so bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ wá
Àbárẹ̀ tó ń tọrọ owó kó máa tọrọ o.
Ẹ wá jẹ́ ẹ jọ̀ọ́ máa béèrè àwọn question kan lọ́wọ́ yín. Mo fẹ́ kàn fẹ́ ká kàn fi enlighten àwọn youth wa àtàwọn kọ̀ọ̀kan tó wà ní tó ń gbọ́ wa, àwọn kan náà tó wà ní Facebook náà ń kí wọ́n ní you are a super woman.
Yes, ma, go ahead. Thank you.
Wọ́n kí wọ́n ní wọ́n ní wọ́n ṣàdúrà fún yín gan.
Ask
Wọ́n ní you will never labour in vain, ma. Àwọn èèyàn ṣàdúrà fún wọn ní well done, ma.
Amen. Thank you.
Wọ́n kí yín ní àwọn tí Facebook náà ṣàdúrà fún yín gan. Wọ́n pàtẹ́wọ́ fún yín, wọ́n really appreciate yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much.
Ṣe rí, mo kàn máa béèrè àwọn question kan lọ́wọ́ yín láti jẹ́ káwọn obìnrin wa, káwọn èèyàn lẹ́ẹ̀nì. Èmi máa ń sọ kinní kan fún àwọn obìnrin: tó bá ṣe ṣe rẹ̀ ló ṣe máa bá rẹ̀. Ṣe rí, ẹni tó bá ti ní low, tó bá jẹ́ pé tí tó ní low esteem, tó bá ń bìí pé òun ò lè débì kan nígbèsí ayé òun, kò ní débẹ̀ lóòótọ́ o.
Kò ní débẹ̀.
Kò ní débẹ̀. Tó bá rò pé ẹ òun ẹ ṣe rí láyé yìí, risk, gbogbo nǹkan tá à ń ṣe, risk ni to make it to be there.
Kò dẹ̀ síṣẹ́ tó dì mí lójú láti ṣe.
That is it.
Yàtọ̀ sáṣẹ́wó àtolè.
God bless you, ma. Ó yà pé ẹ kí náà tí pé kan náà lájọ ní iṣẹ́ tèmi ò lè ṣe ṣọ́ọ̀pù nínú ilé mi yìí. Màá ṣe nọ́ọ̀sì, mo máa ṣe ẹ̀sán nọ́ọ̀sì lálẹ́, mò ń lọ iṣẹ́ lálẹ́ báyìí sí bàbá parí iṣẹ́ ìsìn, mò ń lọ ibi iṣẹ́ ìyẹn náà. Amẹ́ríkà ni mo wà yìí tó ti lè yín.
Ilé ṣaṣẹ́wó, ilé jalè.
Èmi náà Èmi náà ti kọ́ ọmọ mi láti 24 years ago, ọdún lóko 24 years mo ti ń kọ́ ọmọ mi káàkiri. Amúdẹ̀ dúpẹ́, àwọn méjì dẹ̀ ti ní masters nsìn. Tí n bá sọ fẹ́ lómi nígbà yẹn, wọ́n máa sọ pé no knowledge is wasted. Gbogbo àwọn ọgbọ́n bẹ́ẹ̀, mo sọ fún yín, no knowledge is wasted. Tẹ́ ẹ bá lọ opportunity àti kọ́ nǹkan kan àti nǹkan kan, ẹ má fojú fò ó, ẹ make sure pé ẹ mú dání. Ó lè má wúlò ní time yẹn, ó sì ń bọ̀ wá wúlò.
Ẹ ṣe nǹkan tí màá ń sọ nìyẹn. Mo ní tẹ́ ẹ bá fúnyàn lọ́gbọ́n tí ò bá mu lò, ó ì máa tún lò, ó ì máa fẹ́ lò mí.
Yes, ó lè má wúlò fún gan, á padà fẹ́ lómi tó máa wúlò fún. That is the way of life.
Ó lè má acknowledge ẹ̀, ó lè má mú lò ọ̀ǹtí tó bá ṣe mistake ló ṣe máa rántí, ah, wọ́n dẹ̀ sọ fún òun o, but á keep ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ mà, nígbà tí daddy yín yẹn tán lọ bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣẹ́yìn náà lọ bẹ̀bẹ̀ kiri ni àbí wọn ò ní family? Kí ni response àwọn family wọn? Kí làwọn èèyàn wọn ṣe lórí ẹgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀?
Ah, ṣé ẹ rí, Ọlọ́run jẹ́ abọ́kọ wa pàdé. Lásìkò ìgbà yẹn, ó ti fẹ́ nìkan lóyún.
Nígbà tán fi yín lẹ̀ yẹn?
Bẹ́ẹ̀, àwọn evict wa ni.
Oh my God.
Wọ́n evict wa, wọ́n evict wa. Kọ́lọ́n kó fi bàbá ẹ̀gbọ́n mi yẹn kó tẹ sáfẹ́fẹ́ rere ní Mile 12. Yàrá kan àti ìyàwó ẹ̀, yàrá kan ni wọ́n gba àwa mẹ́sàn-án sí.
Ẹ̀yin mẹ́sàn-án?
At the age of 25, 27 ni mò ń bọ́ ẹnu mẹ́sàn-án.
Ẹ̀yin mẹ́sàn-án ní yàrá kan?
Bẹ́ẹ̀ ni, inú pálọ̀ daddy yẹn là ń sùn kó tó di pé mo wá gba yàrá kan ní Mile 12.
Ẹ máa wá lọ ṣiṣẹ́, ẹ máa wá fáwọn mẹ́sẹ̀sán yẹn lóúnjẹ àtàwọn tẹ́ ẹ lọ gbé lọ́dọ̀ wọn.
Ah, ah. Bẹ́ẹ̀ ni, mummy mi wá, ó wá, wọ́n wá kí mi pẹ̀lú ọmọ àbúrò mi tó wà lọ́wọ́ wọn. So meanwhile, mo gba ọmọọṣẹ́ kan torí àwọn ọmọ yẹn rí mi bí mo ṣe bí wọn léra, agbára mi ò ká, mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́. Mo wá gba ọmọọṣẹ́ kan, ọmọ ọ̀dọ̀ tí wọ́n mú wá fún mi, mo sanwó oṣù 3. Ọmọ ọ̀dọ̀ yẹn ò tí ì lo oṣù kan tó fi lọ. So meanwhile, ọmọ kẹta tí m bí, tí máa bí kẹrin lé, mo ti wà nú oyún yẹn nígbà tí màmá mi fi dé pé, "Ah, wàhálà yìí pọ̀," ni wọ́n fi mú àbúrò mi wá fún mi.
Ṣé ẹ ti ń ṣiṣẹ́ yẹn ń gbà yẹn kọ́kọ́ yín tó lọ? Ẹ ti ń ṣiṣẹ́ yẹn ń gbà yẹn náà?
Mhm. Mo ti ń supply ńgbà yẹn.
Ṣé àtàtọ̀ fi yín lẹ́wà lọ ṣe beer parlour, àbí ṣé ẹ ti ń ṣe beer parlour ńgbà tọkọ yín?
Ah, ìgbà tí mo wà lọ́dọ̀ wọn ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ UTC tí mo ti ń supply.
Tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ UTC tí mo ń supply.
Alájà, you are welcome. Okay ma.
So ìgbà tí ó di pé wọ́n evict wa kúrò in fact, máa sáré ṣe ẹran, ẹran ni mò ń supply ńgbà yẹn. Máa sáré ṣe ẹran yẹn kó tó dé. Tó bá mọ̀ pé mo ṣiṣẹ́ tí máa supply, á ní mò ń lo àìsíkí òun.
Ìyẹn ọkọ yín?
Bẹ́ẹ̀ ni. Nítorí kò sí nǹkan tó máa béèrè lọ́wọ́ mi tí mi ní fún Tí mi ní filẹ̀.
Tẹ́ẹ̀mí filẹ̀.
Bó jówó ni, bó jẹ́ anything ni, máa filẹ̀, torí mi fẹ́ máa rí kó máa suffer. Gbà tó yá, ó láìsíkí òun ni mò ń lò. The first check tó máa fún mi ní UTC, fridge la fi rà. Mo fún ní check yẹn torí mi tí l'account ń gbà yẹn. Mo ní kó fi ra fridge, a fi ra freezer sínú ilé. Ìgbà tí wọ́n dẹ̀ evict mi, tí mo ní, "Ah, freezer yìí mo máa gbé." Nígbà tó dẹ̀ rà wá, ó fi receipt hàn mí, ó dẹ̀ kọ orúkọ ẹ̀ sí. Kì í ṣe Mr and Mrs ló kọ sí.
Orúkọ wọn náà tún lọ kọ sí i.
Ó kọ orúkọ ẹ̀ sí, but mi lọ́kàn pé ókè, tó bá dọ̀la, a máa jà, a máa olúkálukú máa pín ẹrù. But ah, ẹ wò ó, mo gbọ́n o. Ó jìyà olóògbọ́n ta ni tíṣà ẹ̀.
Tíṣà tó fẹ́ kọ́yàn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo wá ní mo fẹ́ gbé freezer yẹn, ó ní kí n lọ gbé, ó ní bóyá orúkọ mi ló wà nù receipt.
Oh my God.
Ibi tójú mi ti clear nìyẹn pé yes, wọ́n fi kó hàn mí.
Wọ́n ti get yín.
Náà wọ́n mú mi. So àwọn ẹbí ẹ̀, wọn ò tiẹ̀ ready láti settle anything.
Ẹ kọ́ máa believe pé ẹ ti lo star ọmọ wọn lóòótọ́, ẹ̀ pẹ́yìn lẹ̀ jẹ́ kọ́ ọmọ wọn rí ṣe.
Torí ẹlòmíì ti lóyún fún.
Ọ̀, ìyẹn nìyàwó.
Bẹ́ẹ̀ni.
Sọ ọlọ́mọ mẹ́rin yẹn ò wá ń ṣèyàwó mọ́.
Ah, kò ń ṣèyàwó mọ́ o.
Chai.
Ṣùgbọ́n àwọn ọmọ ọmọ yẹn ń sìn ló ń fún lówó oúnjẹ o.
Ìyẹn daddy yìí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì wà láyé?
Ah, ah, ó wà láyé.
Wọn ò lè wọn ò lè ṣiṣẹ́ mọ́.
Ẹ má gbàdúrà
How old ni wọ́n? How old ni wọ́n báyìí?
Oh, she should be about maybe 75 or 76.
Ẹ̀ẹ́. Ah, ọjà tí wàá tán ṣọ́ọ̀bù just like that.
Ó ti tán.
Èyà.
Ọjà ti Àwọn obìnrin bíi márùn-ún ló bímọ fún un lẹ́yìn tẹ́mi kúrò.
Ọjà ti tán ṣọ́ọ̀bù. Eh? Lẹ́yìn tí yíyẹn.
Ìmí ìgbọ́mọ oṣù 6 sílẹ̀ fún.
Oh my God.
Ìmí ìgbé ọmọ oṣù 6 sílẹ̀ fún.
Láti tọ́ wọ́n gbọ́mọ fọ́kùnrin.
Èmi ò ń gbàdúrà fọ́tá mi àbí ẹni bá ṣe mí ní jàǹbá pé kó kú. Nítorí kí ni? Gbogbo wa la ní ẹrù ẹ̀ṣẹ̀ wa lọ́wọ́. Gbogbo aláìdẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ wa. Because téèyàn bá gbàdúrà fọ́tá ẹ̀ pé kó kú, ẹ má jẹ́ ó kú. Ó lè jẹ́ pé pípẹ́ láyé ẹ̀ ló máa fi jìyà ẹ̀ṣẹ̀. Ìwọ tó o bá ti wá gbàdúrà pé kó kú yẹn, ìwọ ló máa jèrè ẹ̀ṣẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó wà láyé.
Ṣe láfíà àgbà yẹn mà, nígbà tí ó wá di pé wá ń kọ́ ọmọ kiri yẹn, ìgbàtẹ́lẹ̀ lọ gba yàrá kan, ìgbàtẹ́lẹ̀ ń gbé ilé ẹ̀yìn mẹ́sàn-án yàrá yẹn.
Yes,
So ẹ tí màá ṣe beer parlour yẹn náà ń gbà yẹn náà?
No, mi ò tí ì máa ṣe.
After tí, okay, after tí wá kúrò ní NT, ṣé NTC àbí kílẹ̀?
Tí mo kúrò, ẹ̀yìn tí mo kúrò ní Mile 12, pé káwọn ọmọ mi má dàgbà sí Mile 12, ni mo wá gbalé sí Palmgrove ní Ṣípẹ̀olú. So from there, ṣe mọ̀ bí bùkátà bá ṣe ń fọ ẹnu sí ni màá tún máa bring another idea.
Iṣẹ́ idea míì.
So ó dàbí pé supply yẹn ń gbà yẹn kò Kò ká mọ́.
Kò ká mọ́.
Mo gba ṣọ́ọ̀bù gan sí ẹ̀yìn Mandilas lẹ́kọ̀ọ́ tí mò ń ta snacks, tó jẹ́ pé àwọn UTC ló wá ń já snacks síbẹ̀ fún mi. So eléyìí tèmi náà ń supply wọn, mo tún ń tà ń bẹ̀. Ìgbà tó yá, mo tún kúrò ń bẹ̀, mo gba ṣọ́ọ̀bù sábìbù òkì. Àwọn ọmọ tún jẹ ṣọ́ọ̀bù wọn, mo tún kúrò, mo tún gba ṣọ́ọ̀bù sí Fádèyí.
Mo mọ Fádèyí yẹn náà, mo mọ Fádèyí.
Ẹ mọ Fádèyí?
Ẹ mo mọ Fádèyí.
Nínú ilé epo Àjíìp kó tó di Ọ̀hándò.
Yes, mo mọ Fádèyí yẹn.
Ẹ̀yìn tí mo kúrò ń bẹ̀, mo tún gba ṣọ́ọ̀bù sí Ọpẹ́lóyẹrú, opposite NEPA.
So ṣáfítà gbà yẹn lẹsẹ̀ wá lẹsẹ̀ wá gbà wo lẹ wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ beer parlour yẹn?
Ẹ̀yìn tí mo wá kúrò ńbẹ̀, mo ṣẹ̀ wá tún gba ṣọ́ọ̀bù Kínní ni mo ti bẹ̀rẹ̀ Fádèyí.
Fádèyí, oh, okay.
Mo ń tó oúnjẹ, mo ní beer parlour, mo dẹ̀ ń tó oúnjẹ. Yeah.
So ẹ̀ dẹ̀ rí marry láti gbà yẹn?
Máa rì àwọn wèrè àtàsírin tá a rò pa lè fẹ́ concoction tí mo fi ń bọ́ àwọn ọmọ mi, wọ́n á rò pé bóyá mo máa yà kòkò sí méjì.
Oúnjẹ tí wọ́n jẹ́ nǹkan ẹ náà tó bá ti lè jẹ concoction tí mo fi ń bọ́ ọmọ mi tètè yá gbégbẹ́ ẹ. Ngbálẹ̀ tí rí wọn tí wọ́n fẹ́ divert ìrìn mi àjò mi, ẹ jọ̀ọ́ wọ́n yà sún.
Ẹ sùn wájú, ó lè wá yàgò fúnra wa. Wow.
Wọ́n sún síwájú.
Oh my God.
I no send anybody o. Yeah. Bẹ́ẹ̀ ni.
So nínú gbogbo ìrìn àjò yẹn, màá fẹ́ káwọn yẹn náà tún máa béèrè question wọn, kó má dàbí pé èmi nìkan mo béèrè question. Nínú gbogbo ìrìn àjò yẹn
Any question, mo ready láti dáhùn.
Nínú gbogbo ìrìn àjò yẹn, bọ̀ inú mi dùn pé ní àwọn ọmọ yín, ẹ fún wọn lẹ́ education, ẹ jẹ́ kẹ́nìtìn pé bàbá wọn wà láyé yẹn, ẹ ẹ̀ẹ́dẹ̀ padà lọ bá wọn pé kó wá sanwó school ọmọ ẹ̀, pé àwọn ọmọ ẹ̀ fẹ́ lọ school, ẹ̀ lọ bá wọn.
Ó tí o, àwọn ọmọ máa lọ ń bá, but a ní kán lọ báyà wọn. But táwọn ọmọ yẹn bá máa ṣèyàwó, àjọ máa ṣe ni. Àjọ máa jókòó.
Ẹ máa jọ jókòó.
Bọ́n bá sọ fún yín pé ajá, ẹ lè mọ̀.
Mọ̀ ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àjọ ń jókòó, àjọ ń ṣèyàwó fún wọn ni.
Tí gbogbo ọmọ ẹ
Èmi dẹ̀ ni máa cater fún everything.
Lẹ máa sanwó gbogbo àyẹn náà, kò wá sí nǹkan lọ́wọ́ wọn mọ́.
Nǹkan wà lọ́wọ́ ẹ̀, kò ní dá sí ni. Ìbáwọn ọmọ ìbéyà àwọn ìyàwó mi ìbímọ fún, kò ní dá sí ni.
Ẹ̀ẹ́. Ẹ bọ̀, àwọn tó kù tó bímọ fún wọn yẹn náà, ṣé wọn ò take care àwọn ọmọ àwọn yẹn náà ni?
Wọ́n níbo wọ́n bímọ, wọ́n bímọ lẹ̀ fún náà ni. Wọn kò sẹ́ni tó lè stand there. Kò sẹ́ni tó lè stand there. Èmi mo kàn ní yóò dáa, yóò dáa tí mo fi láàárín ọdún 7 náà la fi bímọ tá a bí fúnra wa yẹn fúnra.
Tẹ́ẹ̀fi tó mẹ́rin tẹ́ẹ̀fi tó mẹ́rin. Hey. So péyàn bímọ mẹ́rin márùn yẹn kò ní kọ́kùnrin máa kọ̀yàn lẹ̀.
Ẹ gbàgbé.
Péyàn bímọ mẹ́fà gan, wàláì, tọkùnrin bá lówó ṣe mọ́ lọ́la, yóò jà, yóò fún tán red card ni.
Kẹjọ gbé fún 20 years, kẹjọ gbé fún 30 years. Tí wọ́n bá máa kọ̀yàn lẹ̀, bẹ́ẹ̀ bá ti manage ara yín tó jẹ́ manage, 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 manage ni, níjọ́ kan ló máa di má pa mí, tóbìnrin gan máa wò pé wò ó, ẹlòmíín dúró kóun jọ tọ́jú ọmọ tán kóun gbẹ́rù òun ni. Oh. So ó ní máa ń wo àwọn obìnrin míì tẹ máa ní ẹbí mọ fọkùnrin kò tọ́jú ẹ̀, ẹ tún lọ fẹ́ lòmíì, ẹ tún bí kan síbẹ̀, ẹ tún, they are all the same thing. Nǹkan tí Táyé fi dáa ni Kẹ́hìndé fi bàjẹ́, nǹkan tí Kẹ́hìndé fi dáa ni Táyé fi bàjẹ́. Bọ́rọ̀ ọkùnrin àtobìnrin ṣe rí nìyẹn. Ẹni tó bá fẹ́ yọkan tí ò bá tẹ́ lọ́rùn, bó bá fẹ́ mẹ́wàá, kò lè tẹ́ lọ́rùn.
Lọ́rùn. God bless you, ma.
Torí ẹ̀ lè rí ìwà àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn nínú ẹyọ nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ ni. I rather stay alone and stay happy.
So tọkùnrin kan bá ti fi obìnrin kan lẹ̀ báyìí pé kinní kan eléyìí ò dáa, eléyìí ò dáa, so kò lè rí mú mọ́.
Ẹ wò ó, kò ṣeé ṣe. At the end of the day, tẹ bá ti bímọ fún wọn tán báyìí, wọ́n á máa wò pé eléyìí tẹ ti bí síbì kan tẹ́lẹ̀ yẹn, ẹ lè kó wá sínú ilé ibi táwọn wà. Gbogbo àwádìí yán kan yán rìn.
Yánrin. Hey! Àwa di pé bo lèèyàn fẹ́ kọ́ ọmọ yìí sí.
Bó lèèyàn fẹ́ kọ́ wọn sí And ibi tí erin méjì bá ti jà,
kọ́ ọmọ sí. Koríko bẹ̀ ló máa forí fa.
àwọn koríko bẹ̀ ló máa ń jìyà.
Ọba àwọn ọba o.
Àwọn ọmọ yẹn ló máa ń jìyà. Kò ní sí àmójútó tó péye, kò ní sí ìfẹ́ tó péye.
Torí pé ibi tó wà ń bí gan ò ní dúró tọ̀hún, ọmọ tó wà lọ́hùn náà kò sí ẹ̀wọ̀n wọ Ọlọ́run má jẹ́ ká dààmú láyé yìí o.
Àwọn ọmọ yẹn wọ́n kàn máa rìn kiri. Kò sí. Ah, Ọlọ́run má jẹ́ àdààmú, Ọlọ́run má jẹ́ àṣìléyà o, má jẹ́ aṣọkọfẹ́, má jẹ́ àṣìyàwó ní o, má jẹ́ àgbé ilé.
Oh my God. Ah. So nísìnyí báyìí, tó bá bímọ sọ́run náà méjì báyìí sìn, tí ọkùnrin tó dẹ̀ lọ fẹ́ yẹn tí ò jẹ́ kó kọ́mọ, tí ò jẹ́ kó kọ́mọ tó bí sọ́run yẹn, tí ò jẹ́ kó kó wá, so ọkàn obìnrin yẹn gan ò ní balẹ̀ níbi tó bá wà gan, torí a máa wò ó ni pé báwo làwọn ọmọ yẹn ṣe ń cope yẹn, ṣe wà ókè.
Ẹ ṣé, kò ní balẹ̀.
Ṣá ìwọ Ọlọ́run o.
Ah, ẹ wo, àfọwọ́fà pọ̀ o.
In fact, ẹ try. Ọlọ́run wà ní dà yín láàmú lágbà lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn, ẹ máa jẹun wọn lóòrò, ẹ ní jẹ́ nínú àìsàn lágbà. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap wà ní jẹ́ ẹ ní jẹ́ nínú àìsàn lágbà lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín, ẹ ṣé mà.
Ikú tó yà wà nípa yín lágbà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dúró táwọn ọmọ yẹn lágbà Ọlọ́run, àwọn náà wá aṣọ ọmọ fún yín kalẹ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn obìnrin tó kù náà táwọn náà Táwọn náà, àmì Ọlọ́run, táwọn náà ń larú nǹkan báyìí kọjá, àwọn náà lọ́jọ́ wọn lọ́jọ́ ọ̀rọ̀ báyìí, wọn á lọ́jọ́ ọ̀rọ̀ báyìí lágbà lọ́wọ́ Ọlọ́run.
àtàwọn tiyín náà mà. Ọlọ́run á fún wọn ní okun àti agbára láti ṣe yọrí.
Àtàwọn ọkùnrin náà, àwọn ọkùnrin kan náà wà bẹ́ẹ̀ táwọn náà tẹ́ pé àwọn náà ń kópa Tó ń kọ́ ọmọ kiri ẹ̀, Ọlọ́run àjọkọ̀ náà lọ́jọ́ ayọ̀ báyìí ẹ̀, tẹnu tiwọn náà máa gbọ̀rọ̀ báyìí láṣẹ lọ́wọ́ Ọlọ́run. So ẹ ṣe hold on fún wa, ẹ jẹ́ ká open lé, bóyá anybody bá ní any question fún yín, àbáwọn náà bá ní àfikún, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ilé tó bá ní àwọn nǹkan tá a lè tún tẹ̀lé béèrè lọ́wọ́ wọn, àbẹ́ bá láfikún, ó yá, ẹ ṣí mic yín. Wọ́n ní God is always faithful, your happiness.
Hello, ẹ kálẹ́ o.
Wọ́n pray fún yín bí àwọn ti Facebook náà ń ṣàdúrà fún yín o. Wọ́n láyọ̀ yín, your happiness shall be permanent, ma.
Ṣé mo dúpẹ́. God bless you all.
Yes, ma. Wọ́n ní ẹ wà Self discipline, pé dẹ̀ ẹni ẹ nífẹ̀ẹ́, ẹ ní confidence, ẹ ní gbàgbọ́.
Ẹ ṣé.
Wọ́n ní ẹni ní ẹ̀pẹ́ tún wà responsible. Yeah, thank you, Olive London. Ẹ ṣé gan. Thanks so much for that your contribution. Ẹ ṣé, really appreciate you. Ẹ ṣé gan.
Yes, ma. Ẹ ṣé o. I really appreciate all of you.
ma'am. Yes, ma.
God bless you all.
Yes, ma. Yes, ma.
Ibi iṣẹ́ náà ni mo wà.
Lẹ́wà.
California ni mo wà.
Èèyà Chicago lèmi wà, kò sí wàhálà.
Oh,
A máa fẹ́ máa rí tá a bá ti ṣiṣẹ́, jẹ́ ká máa rí yín o. Torí gbogbo gbà míì a máa nídìí àwọn nǹkan bí experience báyìí láti bá a fi enlighten àwọn ọmọ wa.
ma.
Ẹ jọ̀ọ́. So irú ọmọ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ òun náà lọmọ tí Portable tí a sọ pé ó jẹ́ baby mama tó bímọ fún un. Ó ti embarrass ọmọ yẹn lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, abọ́ta eléyìí tó tẹ̀ wá ṣe pàpàǹbarì yìí. Ó ní ẹsẹ̀ rẹ̀ ò dánú ayé òun, pé tó bá ti ń padà fẹ́ sọ́dọ̀ lòun ní problem.
Ẹ bọ́n ṣe máa ń sọ náà nìyẹn. Alẹ́sẹ̀ nìkan ò dá.
Ọlẹ́sẹ̀ ò dáa, ó ṣe gbá kan.
Ẹni bá ti bá wọn jìyà lẹ́sẹ̀ ò dá.
Ó lẹ́sẹ̀ ò dáa, ó ní kò ní good star, ó ní òun ló ń fẹ́ òun, òun ló ń lé òun kiri, òun ò sọ pé òun fẹ́ fẹ́ òun la bá dé ibi tá a bá dé yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé story tí yín náà ta tún gbọ́ yìí, ó tún kọ́ wa lẹ́kọ̀ọ́, ó kọ́ wa lẹ́kọ̀ọ́. So ẹ jọ.
Olúkálukú tú ẹrù ẹ̀ dì. Àwọn ọmọ yẹn kán má jẹ́ kán ráre, torí they are heritage of God. We should take good care of them. And God will bless our home in Jesus' mighty name.
Amen. Ẹ ṣé gan ni ma. Thanks so much.
Ẹ ṣeun ma.
Thanks so much ma. I really appreciate you, ma.
All right, ma. God bless you all. Love you.
Yes, ma. Yeah, love you too, ma. Love you, ma.
Love you all.
Love you too, ma. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé ma.
Yes, ma.
Ó yá, ìjọ yẹn táwa ń lé, ẹ bá wa ṣí mic, ẹ bá wa sọ̀rọ̀ ohun tó bá ní one or two things tó bá fẹ́ sọ.
Ẹ kalẹ́.
Ìmọ́lẹ̀ ṣá, ìmọ́lẹ̀ ṣe wà. Báwo ni dé yín?
Yes, ma, ẹ kú àtijọ́ o.
Ẹ ra ma. Yes, ma. Níbo lẹ lọ?
Mi ò máa ráyè mà ní.
Èrò ti dà. Owó ti pọ̀, ẹ̀ ń faṣẹ́, owó ti pọ̀.
Àpò gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni.
Kò sí wàhálà.
Yeah, so mummy wa yẹn, ẹ kú ẹkún kan báyìí láàrin náà ni, but mo ṣáà gbọ́ one or two things tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí ọ̀rọ̀ èmi ní ìwọ̀nba ọmọ ọjọ́ orí tèmi náà tí mo ti wà láyé yìí, tí mo dẹ̀ ti wọ ọ̀rọ̀ à ń lọ́kọ, à ń fẹ́yàwó, gbogbo àwọn nǹkan yẹn. Ṣe rí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ lè sọ pé ọwọ́ Ọlọ́run ló yé.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap.
Mo fẹ́ lè sọ pé ọwọ́ Ọlọ́run ló yé, because àwọn èèyàn máa ń sọ pé ọkọ ọ̀rọ̀ kọ ọ̀rọ̀ marriage, ọjà òkùnkùn ni. Ṣe mọ̀, o ò lè mọ̀ tán, ó dìgbà tó bá korí sí i. Tó a dẹ̀ tún ní level yàtọ̀ sí tọkùnrin bá nà ẹ́ o, a ní level àfaradà lọ́tọ̀ọ̀tọ̀. Ṣe mọ̀ pé nǹkan tẹ́lẹ̀ lè faradà ó yàtọ̀ sí nǹkan tẹ́lẹ̀ lè léyìí ò lè faradà. Then ṣe rí story woman yẹn, a lot of women náà tó bá sọ story, ó jọ ti woman yìí. A lot of women tó jẹ́ pé àwọn ọkùnrin máa ń, obìnrin tó dẹ̀ dáa ní nǹkan tó máa ń fún mi ní headache ni pé kí ló dé pé àwọn obìnrin yẹn Òun làwọn ọkùnrin máa ń fìyà jẹ wọn.
tó bá dáa náà máa fìyà jẹ.
Kí ló dé? Tẹ bá róbìnrin mi tó yẹ pé wèrè ni iná máa ń yọ lójú ẹ̀, ọkọ ẹ̀ gan brain ẹ̀ máa set.
Asset o, a máa bẹ̀rẹ̀ ẹ́ á ní wèrè níyàwó òun o ẹ́.
Bọ̀dé èyí tó bá ní ó kù díẹ̀ káàtó, ó ti sáré lọ, bó ṣe ń sáré lọ bí ẹ̀mí ẹ̀ fẹ́ still náà wọn ní value ẹ̀. You understand? Èmi ò mọ, mi ì mọ bí tí mo ti jókòó títí tí bóyá ẹlòmíì dẹ̀ máa wá sọ.
Ẹ ti Èmi náà ti róró, èmi ò ríro torí mi àti àrà ń sà sí èmi náà àrà ń sà sí o. Àwọn tó bá ti wà hard working yẹn, àwọn náà máa jìyà lọ́wọ́ ọkùnrin ṣá.
Bí mo ṣe wà yìí, látìgbà tí mo ti mọ̀ pé wọ́n ń ka owó, iṣẹ́ tí mo ti ṣe ní ayé mi, báwọn náà ṣe ń sọ̀rọ̀, àwọn ọmọ mi náà, ọmọ mẹ́rin ló wà lọ́wọ́ mi tí mò ń dá tó tí mo wá sáfẹ́, àwọn dẹ̀ ti dàgbà. Èyí tó ń ṣe military ṣe military, èyí tó ti ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́, èyí tó ń lọ school máa tó ṣe tán. Èmi nìkan, èmi ni màá sanwó ilé, èmi ni màá san kánò, máa san ṣọ́ọ̀ṣì, wọ́n máa jẹun, èmi ni màá ṣe gbogbo. Bàbá wọn, kì í ṣe pé mo ṣe visa fún bàbá wọn pé kó wá sí Amẹ́ríkà. Ìgbà tó wá, ó wá lẹ́ẹ̀kan, ó ṣe big boy, òun ò lè ṣiṣẹ́.
Wọn ò lè dúró.
Òun kò lè ṣiṣẹ́ tán ṣe ń bí o, òun ò lè.
Lè ṣiṣẹ́ bó ṣe padà nìyẹn. Èmi àtàwọn kì í ṣe story tí mo lè máa sọ every time tí bá rántí.
Wọn lè dúró l'Amẹ́ríkà, wọ́n lọ.
Kò dúró o, bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, bó èmi àti ẹ̀ ò sí o.
Ó better.
Kò sí, but mo ṣe visa yẹn fún pé kóun náà lè wà bó ti
Ìbílẹ̀ ẹ̀ kalẹ̀.
Jẹ́ mọ̀ kájọ máa fọwọ́ lọ́wọ́ kájọ
Tó máa wà bí bẹ́ẹ̀ máa jọ pawọ́pọ̀ máa ṣe tọ́jú àwọn ọmọ yẹn ni.
Ó sì ń sọ fún mi ní ìjẹta àbíjọ́ pé àwọn ọmọ yẹn tó bá ti send message sí wọn dá lóhùn.
Wọ́n ṣe fẹ́ dá lóhùn.
Mo ti rojọ́ rojọ́ fáwọn ọmọ yẹn, mo ti pè wọ́n pè wọ́n, mo ti ṣàlàyé.
Ṣe ti gbọ́? America is not for lazy person.
Ẹ máa pè.
Ọ̀lẹ ò lè gbèlú wa.
Ló wà ńbẹ̀. So kí ni mo ń try láti sọ?
Wọn lè dúró.
Kí mo reason tí àwọn ọkùnrin tó ní obìnrin tó máa dúró bí ìyá, obìnrin tó máa sọ pé kò ní ṣe Wọ́n máa rí ẹ sì máa ṣe jàgàjà kó yé mi o.
Yes, tó máa dúró tì wọ́n.
Tó ìyẹn ọ̀tọ̀, mi ì tí ì rí answer o, bóyá tẹ bá bá wa rí.
Èmi náà ń wá answer sí i.
Vice versa ni.
Ẹ̀hẹ́n, wọ́n làwọn fẹ́ fa answer sí i.
Ó ń ṣẹlẹ̀ náà, wọ́n ní vice versa ó ń ṣẹlẹ̀ náà lọ́yọ̀.
Vice versa ni Ok.
Ó ń ṣẹlẹ̀, àmọ́ solution, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní kọ́lọ̀ kálá tẹ̀ rí solution ni ṣé bí téèyàn bá tẹ̀ lóun fẹ́ lọ
Wọ́n ní this life doesn't balance. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àwọn ọkùnrin tí èmi náà dẹ̀ mọ̀ lóòótọ́, àwọn ọkùnrin tí mo mọ̀ rí a.
Bóyá kébì bá yín sọ díẹ̀ sí.
Ẹ hold on, sir, ẹ hold on.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí wọ́n land gbà yẹn.
I will round up.
Ìbílẹ̀ náà láwọn ní solution, ó ti dáa.
Ẹ̀hẹ̀. So mi ò rí bóyá tá a bá rí solution ọkùnrin àti obìnrin ibi tá a fẹ́ lọ, àbí kí ni ká ṣe, ṣé ABC ni àbí C ní ká mọ bó ṣe máa better. Ìyẹn one. Then secondly, ṣe rí Portable.
Yes, ma'am.
Àwọn girls yẹn, àbí ẹni tó fẹ́ woman yẹn ló fẹ́ wọ́n ni mo rí bá wí pátápátá. Èmi o, experience tèmi nìyẹn o. O lọ sí school, ṣé o rí èmi ò lè play Portable. Portable nìyẹn, ìwà ẹ̀ nìyẹn, ìwà Portable ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ refresh ẹ̀, kò sí bówó ṣe wà lọ́wọ́ ẹ̀, ìwà ẹ̀ ni. So gẹ́ẹ̀ tó ti lọ fẹ́ yẹn, tó fẹ́ lórí náà, ṣé kò rí Portable kan? Ṣé Portable dàbí Portable? Ṣé kò rí dáadáa ni? Ó rí náà. Báwo ló ṣe máa fẹ́ èèyàn tó máa disrespect ẹ lórí internet, á disrespect family ẹ, á disrespect ìyá ẹ, á bá àwọn ẹbí ẹ sọ̀rọ̀, á bú ẹ, á ṣe ara dáadáa?
Àfi ẹ wọlé àṣẹ yamayama, á tún padà gbókó ẹ̀ dé, wọn náà tún bá gbẹjọ́.
Èló ni owó náà? Kí ni owó náà?
Ẹ̀ ló ń fún.
Ẹ ṣé o ò lè ṣiṣẹ́ ni? Ṣé o ò lè wá nǹkan tó máa ṣe ni? Tó lè wá nǹkan tó máa ṣe ni? Ó yẹ kó lè wá nǹkan tó máa ṣe náà. Wáyé tí ọkùnrin ṣe máa tó máa lórí gbogbo tẹ́ ṣe, bóyá ó ń bú ẹ mọ́lé, bú ẹ o, ó máa bú ẹ lórí internet tí millions of people
Tán ti ń wò ó.
Tó bá jáde wọ mọ́tò káàkiri, kí làwọn èèyàn máa fi.
Ẹ̀ á máa wò.
Èmi ò rí Portable bá wí o.
Ọmọbìnrin yẹn ni ò mọ, òun ni ò mọ tó fẹ́.
Kò mọ worth ẹ̀ àsobìnrin.
Kò mọ worth ẹ̀, kò mọ.
Worth ẹ̀, kò mọ worth ẹ̀ ni. Even tó bá ṣọkùnrin náà ló ní ìyàwó ńlé tó ẹ pé ṣe ló máa ń disgrace ẹ̀ káàkiri, tó ń disgrace ẹ̀ káàkiri, wàá wá bó ṣe máa ṣọ̀rọ̀ ẹ̀ ní náà.
Yàbí.
Because ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́, kò sí bó ṣe òun ṣáà lórí tó lóun fẹ́ fẹ́. Ìyẹn Portable lórí gẹ̀yìn tó lóun fẹ́ fẹ́.
Àbí náà.
Kò dẹ̀ wá fẹ́ tán, ó wá sọ di gbàkó.
Olóhùn ló ń léhùn kiri, olóhùn love òun o. Ó ní ṣóhun ẹ̀gbọ́n tó sọ, ó ní olóhùn ló máa ń fi love léhùn kiri náà.
Ẹ kí ló dé tó ṣe fẹ́? Kò bá fi sílẹ̀, kó máa kò ní choice.
Tá a fẹ́ lè jó, níbo lẹ fẹ́ kó lọ?
So àwọn méjèèjì lọ́jọ́ ríra wọn.
Wọ́n nílé ijó ló ti fẹ́.
Then the last point tí mo fẹ́ sọ, òun lọ̀rọ̀ tí àwọn mummy wa yẹn sọ nípa téèyàn bá ti bímọ síbì kan, tó wá lọ sí another marriage, tó wá kó àwọn ọmọ yẹn, ìgbà míì ọkùnrin máa sọ pé àmọ́ mú ọmọ wá o and all of that. Mo ní ọ̀rẹ́ kan tó wà ní situation
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
Ṣe rí ìgbà tó fẹ́ fẹ́ ọkọ ẹ̀ yìí, ó sọ fún ó lóun ti bí ọmọ o. Ó lóun ti bí. Ọkùnrin yẹn ò tẹ̀ ẹ̀ mọ̀ pẹ̀lú ọjọ́ ń ṣe àgbà tó ti wá gbọ́rọ̀ marriage dé inú yẹn, wá sọ fún pé à mo ti bímọ o. Ó wá ní àwọn ti bímọ kẹ̀. Ó ní bẹ́ẹ̀, níbo ló mọ yẹn wà? Ó wá ṣàlàyé fún un. Ó ní kó má worry yẹn ní ṣó má lọ sọ fáwọn family àwọn onírárá, kó má worry pé tóun bá sọ fáwọn family, ọ lè ní kóun má fẹ́, but òun lòun fẹ́ fẹ́ náà ní sàǹdà pé later tóun bá ti wọlé, tó bá ti bímọ, tó ti ṣe, pé òun lè wá sọ fún wọn. Ṣé mọ̀ pé lójú obìnrin yẹn, lójú ọ̀rẹ́ mi yẹn, ó feel like a good plan ní, ṣe mọ̀. Ó dẹ̀ insist pé ó ní àwọn lòun nílé òun kíníkan kíníkan. After ìgbà tó máa pẹ́ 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 pẹ́, tọmọ yẹn wá di pé ó yọjú, ó di pé ó wá ń wá sílé wọn, ibẹ̀ ni wàhálà máa ti bẹ̀rẹ̀ o. Woman ọ̀rẹ́ mi yẹn kò lè ra nǹkan tó wá fẹ́ ra nǹkan fún ọmọ ẹ̀, ó máa hide ẹ̀ ni. Kò lè, bọ̀bọ́ yìí ò lè gbà láyé, owó ara ẹ̀ ní o.
Owó woman yẹn ni kò ní jẹ́ kó fi ra nǹkan fún ọmọ yẹn.
Ọmọ tó bí nínú ara ẹ̀.
So tó bá fẹ́ ra nǹkan sìn, bóyá bó ṣe jẹ́ ọ̀rẹ́ mi yẹn sìn, á wá mú owó ara nǹkan yẹn, á wá mú fèmí, á ní kèmí wá mú wá sílé, kí n wá fi sọ pé èmi ni mo present ẹ̀, kó má bàa sí ìjà. So a lot of àwọn ọkùnrin míì lè ṣe bẹ́ẹ̀, obìnrin míì náà dẹ̀ lè ṣe bẹ́ẹ̀. So just like mo sọ láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ marriage yìí, mi ò tiẹ̀ mọ solution ẹ̀, torí mi ò mọ̀. Oníkálukú tó is what you see, that's what you get. Tó bá débẹ̀ ló máa mọ̀ tó bá ṣe manage fún ẹ, manage. Tí ò bá dẹ̀ ṣe manage fún ẹ, then life after, tó bá ti wá marry, tó ti ṣe pé tí gbogbo ò work, bó ṣe láwọn jáde ń sìn pé àwa táwọn bá ti ń bẹ́ nìkan rìn, táwọn ti rí pé ó ti fẹ́ máa darí àwọn lọ bí táwọn ò lọ, àwọn máa padà. That's the best thing to do, because tó bá ti ń dàgbà náà, tó ti dà àwọn ọmọ, tó ti láwọn ọmọ, táwọn ọmọ ti wà ńlẹ̀, tó ti ṣe Tẹ̀ ti ṣe, ẹ̀ṣẹ̀ wá ń lọ wá ọkùnrin kan tó ló fẹ́ fẹ́, ìyẹn tún lè da gbogbo ẹ̀rú.
Tán ti dàgbà.
Àbọ̀ ẹ̀ṣẹ̀ tí wá ń wá obìnrin kan tó fẹ́ fẹ́, ìyẹn náà tún lè da gbogbo ẹ̀rú. So Ọlọ́run kó ràn wá lọ́wọ́, kó fi wá mọ̀nà, kó dẹ̀ máa guide wa. So nǹkan tẹ̀mí ní láti sọ nìyẹn o, kò lè.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé, Daddy Ọlájídé.
Ẹ jẹ́ kí n tètè bá yín dá sí kéré mi náà lọ síbi iṣẹ́ ìsìn tí mo rà.
Ó dáa sà. Ó dáa sà. Ó dáa sà, ó dáa sà.
Ah, ó kí gbogbo ẹni tó ti sọ̀rọ̀.
Ẹ rà sà, ẹ sà.
Àní sí ọ̀rọ̀ sọ.
Àmín, àmín.
Àdúrà ó gbà. Ẹ ṣe níbi tèmi àti bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ tán sọ pé ọ̀rọ̀ pọ̀ tí ṣe rí ẹ, wọ́n Yorùbá ti sọ̀rọ̀, wọ́n ní obìnrin tá a fẹ́ lè jó, ìran ní ó wò Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tá a fẹ́ lè jó, ìran ní ó wò lọ.
Ní ó wò lọ.
Èèyàn ti rí ó ti rí oko Oko kúnlẹ̀ kó tó lọ gbìn
kúnlẹ̀. kó tó gbé pa sí.
Ó ní èmi ò kí ń mọ àwọn obìnrin náà, èmi ò kí ń mọ bọ́n ṣe máa ń ṣe lórí ọ̀rọ̀ olórin. Ẹni olórin, ẹ lọ wo gbogbo antecedent gbogbo olórin tó ń kọrin, ẹ dẹ̀ lọ wo gbogbo àwọn ìyàwó wọn. Tẹ bá kó 50% jọ, tẹ bá kó 100% wọn jọ, hardly lẹ máa ti rí ẹni tó ní marriage wá sùn. Hardly lẹ lè bóyá lẹ lè fi rí 2% tó ní marriage wá sùn sí, nítorí pé most of them, wọn ń ṣe olóbìnrin kan, wọ́n dẹ̀ máa máa fẹ́ obìnrin káàkiri. Àwọn obìnrin ni wọn kì í lè yára wọn ní brain tán bá rí olórin ní ó kì wọ́n, ó náwó fún wọn, ìyẹn ti máa entice wọn. Tó èèyàn bá lọ fẹ́ olórin, tó olórin bá rí kó kọ̀ sílẹ̀, èmi ò kí ń fi bẹ́ẹ̀ ní máa sì lọ títí fún èèyàn.
Thank you, Mr. Wale.
Nítorí pé kí ni, olórin, nature olórin nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ wọn, kó o jẹ́ first wife wọn, nítorí wà fún tójú orí òun ló lò bí ọ̀nà kìíní. Wọn dẹ̀ lè níyàwó kan, wọn níyàwó méjì, wọn níyàwó mẹ́ta, bóyá by the virtue of the nature of the iṣẹ́ wọn.
Iṣẹ́ wọn.
Wọ́n bá lọ ibì kan nísìn, obìnrin bíi 10 lè tẹ̀lé wọn.
Lè
Wọ́n lọ sí ìlú kan nísìn, wọ́n ó fòbìnrin sínú hòtẹ́ẹ̀lì náà. Kò dẹ̀ sí bọ́n ṣe ń ṣe nìyẹn. Obìnrin tó bá rò pé òun fẹ́, because ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ marriage.
So obìnrin tó bá ń wá joy, tó ń wá joy, kó má wulẹ̀ lọ ọ̀dọ̀ olórin. Hey, thank you, thank you, Mr. Five, thank you, ma.
Ló ní àdàkà, ló ní àdẹ̀rù. Now, ṣe rí tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ marriage, gbogbo wa àtàwa tí a ti lọ bẹ̀ àtàwọn tó ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ là ní ẹ̀kọ́ nípa marriage. Ṣe rí marriage, ẹnìkan bí mi lẹ́nu, ó ní ṣé ó ní kí nìdí tá a ṣe marry? Ó ní ìdí tá a ṣe marry kì í ṣe àwọn fun kan tó wà níbẹ̀ náà, kì í ṣe òun nìkan, torí pé fun yìí kò síbi téèyàn ti lè rí. Ìyàwó mi, mo gbádùn ọkọ mi, ó ṣe mí dáadáa, ìyẹn lè rí lẹ́nu ìwé náà. Ṣùgbọ́n marriage is a decree tọ́lọ́run bá gbé kalẹ̀ fún èèyàn lórí ayé láti lè ṣe kíni, láti lè jẹ́ kí ẹ produce the righteous people, nítorí pé Ọlọ́run bá tẹ̀ ń wò yẹn, ó gbélé ayé kalẹ̀ lórí pé òun fẹ́ establish godly on the earth ni. Ó dẹ̀ fi èèyàn so lórí sí ayé, ó wá ní ẹ lọ síbẹ̀ kẹ́ lọ máa produce, kẹ́ wá produce nǹkan tó lè dà. That's the mission of God. Marriage dẹ̀ ní Ọlọ́run fẹ́ ká fẹ́ra wa, ká bímọ, ká tọ́jú àwọn ọmọ wa, kí gbogbo wa rìn nílànà tọ́lọ́run fẹ́. But ṣé gbogbo wa là ń béèrè pé ká tó fẹ́ yàwó pé irú ìgbéyàwó wo mo fẹ́ ṣe, irú ìyá marriage wo ni mo fẹ́ ní, irú ọkọ wo ni mo fẹ́ fẹ́, irú ìyàwó ni Ọmọ wo ni mo fẹ́ bí? Ta ni mo fẹ́, ta ló fẹ́ bí ọmọ ìfún mi? A kì í wà, a kì í gbogbo wa la kì í ní ìpalẹ̀mọ́ fún gbogbo àwọn nǹkan yìí. Tó bá ṣe pé a máa ń ní ìpalẹ̀ fún gbogbo àwọn nǹkan yìí ni, ní tó bá dáa nínú ẹ̀sà ló kálukú máa wá nínú èèyàn wípé ó kè jẹ́ kí n ṣàìsàn èèyàn gidi. Bẹ́ẹ̀ dẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run àti ìgbìyànjú lèèyàn fi máa ń débi téèyàn bá fẹ́ dé lórí ayé. Kó tó lè má rí láyé, gbọ́ngàn kọ́kọ́ ti máa bí Ọlọ́run fún ẹ kó tó tiẹ̀ pé wà ronú ẹ̀, kó o dẹ̀ máa sọ fọ́lọ́run pé irú nǹkan báyìí ló fẹ́ nù gbèsè ayé. Not just pé, "Ah, this boy is very handsome, this lady is very pretty," because many of us
Ọjọ́ iwájú ọmọ yẹn da, ó tún ṣẹ̀yìn.
Ah, many of us, gbogbo wa tá a máa ń wò ní pé, ah, ọmọ ilé Ṣe kínní, ó níwájú, ó lẹ́yìn, ẹ̀yìn ọkùnrin yẹn ó ga dáadáa.
Ó fine. Bọ̀dá yẹn Handsome, bọ̀dá yẹn cute, ó ga.
Àtàǹpàkò ẹ̀ ṣe dáadáa, all those rubbish.
Àtàǹpàkò ẹ̀ tóbi.
Ó tó yóò gbogbo àwọn nǹkan náà dẹ̀ à ní ìdẹ̀. Kí la ní ìdí ni pé, ah, irú obìnrin wo ló fẹ́ bímọ fún? Irú ọmọ wo ni mo fẹ́ bí? Irú society wo ni mo fẹ́ bí? Gbogbo nǹkan ìta need. Ẹ dẹ̀ máa wò, ọkùnrin tí kò bá ti lówó lọ́wọ́, don't go into marriage. Tó bá ti lè ní capacity láti lè ṣe marriage, don't go into
Á dáa fún yín o, á dáa fún yín.
Ẹ̀rí Marriage tá à ń sọ yìí, Ọlọ́run ló jẹ́ ìyẹn fẹ́ pé a fi ní owó láti lè máa fi ṣe ọkọ fáwọn ìyàwó rẹ̀. Àwọn nǹkan tẹ́ ẹ wá ń ná yìí la fi ń pè é lólórí. Now, mi ò ní iṣẹ́ lọ́wọ́ tó lè fi fẹ́yàwó. Mo wá ní mo fẹ́ fẹ́yàwó. Ànábì dẹ̀ sọ pé tó o bá ti gbàgbé ní agbára àti gbéyàwó, lọ́mọ gbàwẹ̀ kó má bàa máa tún ṣe ṣe, nítorí pé wọ́n mọ̀ pé responsibility ní kéèyàn tó kó tó lọ fẹ́ fẹ́yàwó. Tẹ bá dẹ̀ ti rí àwọn ọkùnrin tó ṣe pé oye máa ń sọ, tó bá ti rí ọkùnrin tó ṣe pé ẹ tí ì fẹ́ra yín, kò mọṣẹ́ tó ṣe, ló dẹ̀ ń wọṣọ, ó neat, ó ń ṣe gbogbo ẹ̀, fúra sí
Tọkùnrin bá ti neat jù.
I. Tó neat jù, kó lọ ẹ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ìdí ayé ẹ̀ tó fẹ́ máa neat, ṣé ò ní tó ń fi Kò ní iṣẹ́, kò ṣiṣẹ́ kankan tó rò pé ó lè máa ṣe.
Ṣé ò ní struggle, kò ní ṣiṣẹ́ ni? Fine boy, fine boy looking sexy.
Obìnrin yẹn lálẹ́ kó rí pé à kí gbogbo aṣọ ẹ̀ dọ̀tí, kó ti kura mọ́lẹ̀ níbi tí ó ti lọ ṣiṣẹ́. Ìwọ́n ṣẹ̀ ń pàwọ́ obìnrin náà dẹ̀ ní àfẹ́ èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, package làwọn náà máa ń like handsome boy.
Ẹni tó ṣáájú tó ṣe pé à ó ń tàn wá jẹ náà làwọn lọ́rùn wa náà.
Làwọn obìnrin máa ń like.
Ah ah, this guy is very neat, very
Oh, ó cute, ó handsome.
Ó handsome. Àwọn nǹkan tá a máa ń wò nìyí láti sọ àtúnṣe pọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣe ń
Bẹ́ẹ̀ la ti ń get it wrong.
Láti ń get it now. Driver tí wọ́n fi mọ́tò ránṣẹ́, ó wọṣọ, ó neat. Obìnrin lẹ́gbẹ̀ẹ́ títì, ó gbé, wọ́n máa sọ fún pé mọ́tò yẹn máa tún rà mí ìlú kiri, ẹni tí ò ní kẹ̀kẹ́.
So tí bàbá yẹn gan bá clever, ó máa bóbìnrin yẹn sùn jọ yẹn pẹ̀lú fake mọ́tò yẹn.
Tó bá jẹ́ ẹni tó gbé kínní. Ẹ wo irú àwọn ẹwọ tí a ti ń gbé, ẹwọ tí a ti ń gbé. Obìnrin ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé kọ́kùnrin gan tó lè bàlá ṣẹ́rí tẹ́ ọkùnrin táwọn ọkùnrin máa ń like, obìnrin tó máa ń fún yàn problem.
Lẹ máa ń like.
Ṣẹ́rí obìnrin tó bá ń sọ fún wa Ẹ máa gbọ́, obìnrin tó bá ń sọ fún wa yìí pé
Ṣé ẹ ti gbọ́ síta ìmọ́lẹ̀? Àwọn daddy wa ló ń sọ̀rọ̀ yìí o, mò ń gbọ́ o.
Kò sáyè, bóyá ẹ fẹ́ bá ní fọ̀rọ̀ wọn ṣáà ń sọ pé rárá, mi ò gbà. Ṣẹ́rí ròyìn ẹ̀ la máa ń tẹra
Lẹ máa ń like.
Because a máa gùn, ó máa para mọ́ kẹ́.
Ẹ tó bá fún yín pressure tó fún yín.
Tó bá ṣe pé ó kàn ìpínlẹ̀ kan náà ló kàn sọ, ló kàn dájú pé ó fọwọ́ wọ lẹ́yìn, ó fọwọ́ wọ lẹ́yìn.
Tó máa sá lọ.
Àwọn ti Facebook náà sọ bẹ́ẹ̀, wọ́n ní thank you sir, wọ́n lóòótọ́ lẹ sọ.
Kó yẹ kó o ti fọwọ́ lẹ́yìn báyìí, o ti fọwọ́ lẹ́yìn, o dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe kínní. Àti a bá ti ṣe tán, a máa gbé ah.
Ah, bó ṣe fún gbogbo èèyàn ṣe nìyẹn.
Bó ṣe because èèyàn ní wà náà, ayọ̀ká dẹ̀ ń rí. Tó bá yẹ kó obìnrin bá lè kípa rẹ̀ ni, ìtẹ́ ẹ̀ bá máa rí gbà lọ́wọ́ ọkùnrin ká tó Ká tó fẹ́ yín gan, ẹ̀ bá máa rí double ẹ̀ nítorí pé ó tó bá fẹ́ yín.
God bless you.
Nítorí pé kí ni àìlè paramọ́ obìnrin. Ẹnìkan nígbà tí mo wà lórí program, ẹnìkan sọ pé à tọkùnrin ò bá tọ̀ òun ò à ó ní ọkùnrin mẹ́wàá tí ọkùnrin mẹ́wàá bá fi tó ẹ wò, mẹ́wàá yẹn wọ́n á padà jẹ́ kanra wọn, ó máa useless fún wọn.
Wọ́n á padà mọ́ra wọn, bẹ́ẹ̀ ni wọ́n máa ní àṣọ òmò ni kíní kan ti fẹ́ ẹ kíní ẹ.
Èmi ni mọ́mì yẹn sọ yẹn sìn. Àwọn tó mutí ní sàlẹ̀ Èkó ló mutí ní
Bẹ́ẹ̀ ni, wọ́n náà wà lọ, wọ́n wá tún gbé ọ̀rọ̀ bíi wọ́n lọ sọ ní.
Ṣe rí nìyẹn. Táwa náà ṣe boys, tá a bá wà mọ́lẹ̀ tí báyìí, àlè ẹja lọ sí Tinakas, tá a bá kó Tinakas,
ẹ tún lọ bòmí.
A lọ jọ sí, a máa máa rìn káàkiri bí ìgbóná báyìí. Tóbìnrin tá a ti wá pàdé bí kan tó ṣe pé bóyá ibi tá a ṣe ń lọ yẹn náà.
Tẹ̀ tí wọ́n á ṣí lọ bòmí, tẹ́lẹ̀ mi tí wọ́n á gbé wọlé, ẹ àmọ́ fọwọ́ tọ́ra yín pé àwọn tún ti gbé wá bí.
Kọ̀ọ̀kan gbà yẹn náà lámú kálukú wọn náà. Títà kárí kọ̀ọ̀kan kan sọ pé ẹja lọ bá àwọn ọmọ sentence, ẹja lọ bá àwọn ọmọ kìnnì kan. Tá a bá dẹ̀ ṣe ń lọ báyìí náà, a máa mọ́ra wa náà.
It's true o. Bẹ́ẹ̀ ni.
All those stuff, gbogbo àwọn nǹkan ìlànà tí tá a ti mix ẹ̀, irú ìdílé wo la fẹ́ build, irú ọmọ wo la fẹ́ bí, irú kíni àìkú la ṣe fẹ́ plan ni.
Wọ́n láwọn ní question fún yín o.
Yes, ma.
Ẹ jọ, question lórí ọ̀rọ̀ tẹ́ sọ nípa pé kóbìnrin kó máa dúró díẹ̀ kí ó tó di pé wọ́n allow kìíní kó máa rí nǹkan gbà dáadáa. Mo fẹ́ ṣe example kan kó kẹ́ ẹ sọ bóyá ó work, bóyá kò, bóyá ó correlate pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ.
Okay, ma.
So ọ̀rẹ́ mi kan, ẹgbẹ́ mi náà ni, so òun náà ti rí oríṣiríṣi àná lọ́dọ̀ wá lóhun òun ò date, òun ṣáà fẹ́ wà. So adi bóyá bí oṣù 5 sìn, ó wá pàdé bọ̀bọ̀ kan, Naija ni o. So wọ́n wá ń sọ̀rọ̀. Lẹ́yìn tó wá ń sọ̀rọ̀, meanwhile obìnrin ọ̀rẹ́ mi yẹn ti mímí àti ẹ̀ máa ń sọ̀rọ̀, ó ti make up pé ₦1 òun, because ó jẹ́ tó máa ń ṣe, ó jẹ́ tó lawọ́, kò kí ẹ̀ bóyá ọkọ ẹ̀ lówó àbí kò lówó, tí yẹn bá lóun nídìí kan, ó máa fún. So àwọn èèyàn máa ń take advantage ẹ̀.
For granted.
Tó wá wò pé tóun bá fẹ́ wọ another relationship, òun máa ń hold ara òun pé obìnrin lòun náà, kọkùnrin náà tẹ̀ náwó fóun níwọ̀nba, òun ò ní kó lọ fọ́ báǹkì o, bọ̀ kóun náà ṣáà sí ara ẹ̀.
Kóun náà ti enjoy pé òun náà àbí oríkèé ọkùnrin.
Ẹ̀hẹ́n, so after bí 5 months or 6 months ago yẹn, because ọ̀rọ̀ nǹkan tí wọ́n dá tẹ̀ ń sọ yìí, àìṣẹ̀ sọ nírọ̀lẹ́ yìí ni. Ó wá ní ìgbà tóun àti bọ̀bọ́ yẹn pàdé, táwọn wá ríra wọn after bí one month, òun ní káwọn ríra. So wọ́n jọ, ẹ máa gbọ́ o. So ó wá ní ibi báyìí báyìí ní káwọn ti pàdé, Amẹ́ríkà làwọn méjì jọ wà. So ìgbà tí bọ̀bọ́ yẹn wá ní káwọn gẹ́ yẹn wá ní wá fún ládírẹ́sì ẹ̀ Longhorn níbi tó ti lè lọ jẹun. Bọ̀bọ́ yẹn kọ́kọ́ dákẹ́ lọ. Ìgbà tó tún yá ló ní òkè pé àwọn ò lówó o.
Adérónkẹ́.
So ọ̀rẹ́ mi yẹn wá ní à tó o bá lówó, no problem, jẹ́ ká lọ sí coffee shop. You understand? Tó o bá lówó, jẹ́ ká lọ sí coffee shop.
Ṣé heat ló wà bí?
So ìgbà tó ń dé coffee shop, gẹ́yìn ni kó má worry pé òun máa sanwó, òun kàn fẹ́ rí sójú kóun lè mọ̀ pé ṣẹ́ni táwọn lè jọ máa dé tara wọn ni. So lẹ́yìn tó ṣàwárí ríra wọn, Wọ́n ṣáà máa ń wá sọ̀rọ̀.
òtútù mú ni.
Gẹ́yìn lòun òun ò rò pé òun máa fẹ́, but àwọn akọ̀ máa sọ̀rọ̀. But kò pẹ́ o, gẹ́yìn yẹn ni bọ̀bọ́ yẹn náà nígbà kí gẹ́yìn náà wá mọ bí òun gbé. Gẹ́yìn dẹ̀ lọ, ó ti make up mind ẹ̀ pé òun ò bá bọ̀bọ̀ náà sùn, àwọn ò bára wọn sùn. Ṣùgbọ́n tán débẹ̀, bọ̀bọ́ yẹn ti ní a ó ti ń palẹ̀ mọ́ tó máa, ó ní rárá o, òun kàn wá gbé bí òun fẹ́ mọ bí tóun gbé ni, so that ibi tóun wà, òun á lè máa sọ yìí pé ah, tóun bá ti ń bẹ̀ sọ̀rọ̀, òun á lè sọ pé ah, kitchen ẹ̀ rèé o, ẹ̀ pálọ̀ ẹ̀ rèé o, living room ẹ̀ rèé o, lòun ṣe fẹ́ wá sọ́dọ̀ ẹ̀. So wọ́n ṣàwá wọn kọ bára wọn sùn, kò jẹ́ kó fọwọ́ kàn òun àná lọ́dọ̀ àwọn padà. So wọ́n ti wá ń date ara wọn sí for almost 6 months. Ẹ máa gbọ́ o, díẹ̀ yẹn dẹ̀ máa ń complain, ó kàn máa ń tì sí ni pé ah, òun ò dẹ̀ lówó gáàsì o lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti lọ bí 6-7 months o, bọ̀bọ́ yẹn ò sọ pé gba $20, despite kò ń complain pé ah, òun ò ṣiṣẹ́ torí òun wà lọ́kọ̀ tóun náà padà sí school, òun ò ṣiṣẹ́ torí òun wà ní school, òun ò ṣe kinní kan, àwọn ọmọ wà lọ́dọ̀ òun, kíkan kíkan. Bọ̀bọ́ yẹn, 6 months ni mo ń sọ, $1, $1 kò sí ìwẹ̀ exchange látọwọ́ bọ̀bọ́ yẹn sí ọwọ́ bíbá ẹ̀. Á dẹ̀ sì máa pè é, "Babe, how are you? Babe, I'm just checking on you." Ìyá dẹ̀ máa complain pé ẹ ó lè máa complain pé ah, òun dẹ̀ lóhun ọ̀tẹ̀ lọ síbi iṣẹ́ lè nítorí òun lọ síbi.
Láti six months. Kò tiẹ̀ sí pé bóyá ó ń gbé lọ jẹun pé òkè mo máa jẹ́ kí n gbé lọ jẹun weekend, ó wá lọ jẹun.
Sí, so ìyẹn wá pè mí ní.
Ẹ̀mí a máa bá yín sọ̀rọ̀ lọ nínú mọ́tò.
Ẹ kò sí wàhálà sá.
Ẹ̀hẹ́n, so ìyẹn wá ń pè mí.
Wọ́n ní wọ́n pọ̀, wọ́n ní wọ́n pọ̀.
Ṣẹ́rí tán sọ yẹn, ṣẹ́rí tán sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rẹ́ yìí ti rí kú, ó ti rí ikú, ó ti rí light.
Ó ti rí green light. Ẹ má jẹ́ tán.
So ẹni yóò wà responsible nìyẹn sà.
Ẹ kò wá, it's not it's not a responsible person.
Ó wá ní sẹ́wọ́n náà, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé No, nǹkan tí mò ń tọ́ láti argue pé mo ń sọ lákọ̀ọ́kọ́, mo lọ́rọ̀ relationship yìí àtọ̀rọ̀ marriage, ọjà òkùnkùn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́.
Ẹ máa pàdé èèyàn kan tó máa ṣe dáadáa. Eléyìí bọ̀bọ̀ yìí, almost 6 months iná tí jọ ń fẹ́ra wọn, kò jẹ́ kó bóun sùn o, ó ń pè ó, wọ́n sọ̀rọ̀.
Bóyá torí pé kí ẹ̀yin ò dẹ̀ jẹ́ kó bóun sùn ní òjẹ́ fún lówó.
But àǹtí Àjíkẹ́, ẹ gbọ́, mo ló fẹ́ kọ́ sí? Níbo ló fẹ́ kọ́ sí? Oróbìnrin tá rẹ̀ ń dán, tó ń dán bla bla bla, tó dúró pa, tó dúró dédé, tó fẹ́ mọ́wọ́ ẹ̀ kó lọ múlé lọ́wọ́, ó lè ra gáàsì $1 sí mọ́tò ẹ̀. Báwo ni wọ́n ṣe ń ṣiṣẹ́?
Ṣé fẹ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́?
Account wo ni kó kọ́ sí? Mo ti ní kó ṣí wèrè, kó ṣí dànù, kó
Ṣé rí bó ṣe rí nígbà ṣe sọ yẹn ló right, nítorí pé kí ni mi ò lè fẹ́ ní mo ok, mo fẹ́ fẹ́ yàn.
Ah, ah, odidi 6 months.
Tó bá yẹ pé mo serious pé mo fẹ́ fẹ́ yàn, ìbọ́kùnrin ni wọ́n ní ìbọ́kùnrin náà gbé responsibility.
Àtẹnugbóná.
Boy, send owó sí mi náà. Tẹ̀ send owó sí mi kí n fi repo. Ó ní má worry, I will send it, I will send it.
Kò ní nǹkan kan tó máa kò ní nǹkan kan tó máa fún
Kò tí ì padà. Ó sílẹ̀ jọ.
Rárá o,
Ó kàn fẹ́ bá sùn náà ni. That is why tó ṣe pé ẹ dẹ̀ rí pé nítorí pé kò tí ì bá sùn, òun ló fi ń pè é.
Ọjà òkùnkùn ni.
Òun ló ṣe ń pè é.
So ká ló ti bá sùn báyìí, á ti sílẹ̀.
Kì í ṣe ẹni tí ò ṣe kankan, ṣé kílẹ̀ kó máa ṣe? Kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún
Kò sí.
Ó kàn wò.
Inú mi dùn pé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa náà lè bá wa dá sí i. Báwo ni ọkùnrin ṣe máa wà nínú life obìnrin for good 6 months?
Ẹ jẹ́ mà, ẹ jẹ́ kí èmi náà contribute sí.
Yes, sir. Ẹ ṣé.
Ṣé àwọn madama
Ẹ ṣé o, daddy wa.
Wọ́n ní fàṣìmọ́lẹ̀, wọ́n ní ọjà òkùnkùn ní relationship, but from analysis or from the situation scenario tẹ present yìí sìn, kì í ṣọjà òkùnkùn. Èèyàn gbọ́dọ̀ mọ̀ nǹkan tó wá.
Ẹni yẹn ti rí báyìí, ó ti rí red flag yẹn.
Kì í ṣọjà òkùnkùn mọ́. Má jẹ́ advice àwọn obìnrin pé
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
Value tóbìnrin ní ni pé the woman has a value that a man needs to buy. But if a woman do otherwise, she has lost her value, she has lost her respect. Bí ìgbà tó yẹ pé kéèyàn fẹ́ lọ sọ́jà lọ ra nǹkan ni, tó kàn wá fún yàn ní nǹkan yẹn lọ́fẹ̀ẹ́, kò ní mọ worth ẹ̀. Tọ́wọ́ tẹ̀ tó wá fún yàn lọ́fẹ̀ẹ́, yàn ní mọ worth ẹ̀. Kán tó wá fún yàn, kán tó wá fún yàn, kán tó wá fún nítọ̀hún lówó le.
Mavedi, thank you.
Tóbìnrin bá bẹ̀rẹ̀ relationship, no matter how poor a guy is, no matter, ọkùnrin lè ní potential, obìnrin mi ní kóbìnrin máa date èèyàn tí ò ní o, but kóbìnrin máa bẹ̀rẹ̀ pẹ̀lú funding a man.
Ṣé kìí ṣe pé Ṣé kìí ṣe pé lórí sùn ṣá?
Ó lè jẹ́ patient wọn.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń wò pé tóun bá ṣojú àánú lẹ̀ pé kóun help bọ̀bọ̀ yìí, kò ní appreciate ẹ̀, kò ní appreciate ẹ̀. Tó bá tiẹ̀ pé ordinary $10 ló ní tó mú wá, èèyàn ti mọ̀ pé nìyẹn capacity ẹ̀ ni. Definitely, tó rẹ̀ èèyàn bẹ́ẹ̀ tó bá ní $500, á mú wá. But èèyàn tí ò fẹ́ ṣe nǹkan kan láti bẹ̀rẹ̀, kò ní ṣe nǹkan kan.
Kò ní nǹkan kan ṣe.
Téèyàn bá padà wá fall into such person's trap, ó máa jẹ́ liability sílẹ̀ ayé èèyàn ní.
Irú èèyàn bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń complain. Má ó ní ọ̀rẹ́ mi kan, ó gbọ́kùnrin wá ní sí abroad. Àlédè yẹn náà sì ni kò sọ fún mi nígbà yẹn. Wọ́n introduce àbúrò mi kan sí àbúrò mi yẹn. Àbúrò mi yẹn wà arrogant. Ìyẹn náà lè ti gbé lọ Australia rí kó tó padà sí Nàìjíríà. So máa ń sọ fún pé ìgbà tí mo wá rí picture yẹn tó pé náà kò jẹ́ kó rí báyìí o, pé báwo lè ṣe àṣẹ wọ́n dìyàn lójú wọn bá tiẹ̀ lo oògùn fún yàn ń gbà mí, ó jẹ́ kéèyàn máa mọ ọwọ́ tiẹ̀, ó yẹ kóbìnrin máa mọ ọwọ́ tiẹ̀. Ó rọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn, kí ló fẹ́ ṣe fún yàn pé kínní for the first time ló ti ní pé òun ò lówó oúnjẹ, òun ò níwó kí òun ordinary coffee kò lè rà. Ní first day, tóbìnrin ò gbọ́dọ̀ ra anything fún ọkùnrin. No matter how rich you are, keep it to yourself.
Ní first day. Ní first day.
Second date gan, láàrin 6 months gan, it is not expected of a woman to start spending for a man. Ó máa wo ọkùnrin, máa wo pé bí ìgbà tó yẹ kóbìnrin yẹn ọ̀dẹ̀ nìyà. And a lot of people, wọ́n máa ń wò pé obìnrin mi dẹ̀ láàánú ni, but a lot of people take advantage of people's generosity.
God bless you. God bless you.
Sister mi.
Ọkùnrin
Sherry, in my own
tó wá rajà ní Ọkùnrin fẹ́ wá rajà ní, so obìnrin gbọ́dọ̀ place value lórí ara ẹ̀.
Mo bá fẹ́ sọ story tèmi, ẹ má bínú. In my own case, right, èmi kò má tà bóyá ọkùnrin àbóbìnrin àbí anybody tó bá rí pọ́ńtọ̀ ọ̀hún yẹn wà in need tí mo dẹ̀ lè help, kò má tà ẹni tó bá jẹ́ mi ìfẹ́ mọ colour ẹ̀mí ìfẹ́ mọ̀ bóyá ó dúdú àbágbàlagbà àbọ̀mọdé, mo máa ṣe ìwọ̀nba tí mo lè ṣe. So the same thing ni mo máa ń transfer.
Help, no, help, help, ẹjọ́ náà, help different. Relationship is a business. Nǹkan tó yá àwọn èèyàn nìyẹn.
Let me land. Let me Ẹ má bínú, mo ń try láti go to a point ni.
Okay. No problem.
Tẹ̀rí nǹkan tẹ̀ ń sọ yẹn, ó difficult láti divide one person into two people. Ó difficult láti sọ pé, okay, that is my opinion though, I might be wrong, láti sọ pé, okay, bó ṣe ń ṣe ìwà tó ń ṣe yìí, tó bá ti dé ibà, kó change ẹ̀ sí another person. Ìwọ tó ń fún èèyàn tó jẹ́ pé o kàn jẹ́ aláàánú, tó kàn ń ṣàánú fún ẹni tí o ò mọ̀ rí àtẹni tó mọ̀ rí, ó wá ń fẹ́ èèyàn kan, bóyá ọkọ ẹni àbí relationship yín ẹ ti wá wà ń bẹ̀, o ò mọ, o ò dẹ̀ tí ì rí pọ́n, wọn ò tí ì gba ẹ lójú bí ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì, wọn ò tí ì gba ojú ẹ rí, because tó bá gbá ojú ẹ lòmíì, báyìí ni ló máa máa wò. So o ò tí ì rí ọkùnrin tó àbóbìnrin tó yẹ pé ó ṣerú nǹkan tó bá báyẹn fún ẹ, wàá sì máa wò ó pé normally ni nǹkan tó ń ṣe yẹn. But tó bá ti wá rí experience tó bad, irú àwọn ọkùnrin tó máa misuse to the extent pé wàá wò pé ṣáyé ló wà yìí despite gbogbo nǹkan tó ṣe. So tó bá ti wá fẹ́ wọ another relationship, ojú ẹ̀ á wá là. That's what I'm trying to say. Do you understand? That is when you are able to differentiate it. Experience is the best teacher.
Please, let me come in. Ṣe rí ọmọ yín ọkùnrin nìkan lẹ ní responsibility fún láti pity, because ojú tẹ̀yìn fi ń wo ni ojú tẹ̀yìn fi ń wo ń sìn pé ojú aláàánú lẹ́yìn ń ṣe. So it is not left for you. Do you want to marry a liability or an asset? If you intend to marry a liability, then you start being vulnerable to the person from the onset. It depends on what you want. Téèyàn bá ti gbójú liability wá láti bẹ̀rẹ̀ pé kínní tí ó dàbí ọkùnrin sìn, tí bá tọkùnrin bá fẹ́ lọ bá obìnrin, ó mọ̀ nǹkan tó ń wá. Then obìnrin náà dẹ̀ rí, naturally the man should be the king. And.